Èrò ọ̀gọ̀ọ̀rọ̀ ọmọ ilẹ̀ Nàìjíríà nílẹ̀ yìí àti lókè òkun ni wípé púpọ̀ nínú àwọn òfin tí wọ́n ń gbé jáde lórílẹ̀-èdè Nàìjíríà, wọn ò torí ọmọ ṣe òfin, nítorí ẹrú ni. Àìmọye àwọn tí wọ́n lùgbàdì òfin, tí idà òfin ti ṣá, tí wọ́n tẹ òfin lójú mọ́lẹ̀, àmọ́ tírú wọn tí wọ́n jẹ lọ láì fojú winá òfin. Bẹ́ẹ̀ ohun ọ̀pọ̀ ṣe tí ò tó nǹkan, àmọ́ nítorí irú ẹni bẹ́ẹ̀ kò mọ̀ọ́yàn, kò ní àwọn èèyàn níbi gíga, kò ní bàbá ìsàlẹ̀, bẹ́ẹ̀ kò ní bàbá ìgbẹ́jọ́, àjẹtún ìyà, bótò ìyà nírú wọn ń jẹ. Ohun tí kò tiẹ̀ yẹ kí wọ́n ṣe fúnrú wọn ni wọ́n ń ṣe o, nítorí wọn ò lẹ́ni tó máa gbèjà wọn. Ṣùgbọ́n ọ̀pọ̀ ń hùwà wípé dàda ò lè jà, ó lábúrò tó gbójúlé. Irú wọn ní èèyàn gẹ́gẹ́ bí olóṣèlú tí wọ́n fẹ̀yìntì, wọ́n ní àwọn tí wọ́n wà níbi agbára gẹ́gẹ́ bí alátìlẹyìn wọn, tí wọ́n ń sọ fún wọn wípé kò séwu lóko àfi gìrì àparò, torí pé wọn ò torí ọmọ ṣe òfin, nítorí ẹrú ni. Ṣùgbọ́n bẹ́ẹ̀ èrò ọ̀gọ̀ọ̀rọ̀ ni wípé kò rí bẹ́ẹ̀, ohun tí kálukú wọn jẹ ló yó wọn. Ṣebí ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, àti wípé ọ̀tọ̀ọ̀tọ̀ ni ọ̀rọ̀, bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ rí lórí awuyewuye láàrin ohun tó ṣẹlẹ̀ ní pápákọ̀ òfurufú sí gbajúgbajà olórin Fuji Wasiu Ayinde Marshall tí gbogbo èèyàn mọ̀ sí K1 De Ultimate. Bí K1, ìyẹn olórin Fuji, ṣe pitú ọwọ́ ẹ̀ lọ́sẹ̀ tó kọjá ní pápákọ̀ òfurufú tó wà nílùú Àbújá, tó sì jọ pé ó mú ọ̀rọ̀ náà jẹ, kò tí ì pé ọ̀sẹ̀ kan lẹ́yìn rẹ̀ tí ọmọbìnrin kan, Comfort Emmanson, náà tún di ẹni tí ìhòòhò rẹ̀ káàkiri ayé ní pápákọ̀ òfurufú Uyo. Bó tilẹ̀ jẹ́ pé fídíò ṣàfihàn ibi tí Comfort ti ń báwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà ṣe agídí, ohun tí àwọn èèyàn ń sọ ni pé kí ló dé tí wọ́n sáré gbé e lẹ́sẹ̀kẹsẹ̀ lọ sí àtìmọ́lé lẹ́yìn tí àwọn òṣìṣẹ́ ọlọ́kọ̀ òfurufú náà fi ọmú rẹ̀ hànde tán. Wọ́n ní kí ni wọ́n ṣe fún Wàsíù tó dí bàálùú lọ́nà wípé bàálùú ò ní fò, léyìí tó jẹ́ wípé ó burú jáì, ó sì tàpá sí òfin ìrìnnà. Wàsíù ọ̀hún ló ń yan fanda kiri ìgboro láì tì í mọ́lé tàbí fi sí àtìmọ́lé kankan. Èyí gan ló fa awuyewuye lórí ọ̀rọ̀ ọ̀hún tí kálukú sì ń sọ ojú ìwòye àti èrò rẹ̀. Ọ̀pọ̀ fara ya wípé kí ló dé tó fi jẹ́ wípé a máa tẹ òfin kọ́ṣọ́ nítorí àwọn kan, a ó sì máa gbé òfin nàró nítorí àwọn kan. Ṣebí wọ́n ní kò sẹ́ni tó ga ju òfin lọ, àti wípé àparò kan ò ga jù kan lọ o. Ọ̀pọ̀ àwọn alẹ́nulọ́rọ̀ nínú òṣèlú ni wọ́n kọ̀rọ̀ ojú sí èyí, bẹ́ẹ̀ ni àwọn míín sọ pé ẹ̀ṣẹ̀ tí Wàsíù ṣẹ̀ lábẹ́ òfin burú ju ti Comfort lọ. Ẹ̀sùn wo gan-an ni wọ́n tilẹ̀ kà sí obìnrin yìí lẹ́sẹ̀? Ṣé àwọn tó fi ọyàn rẹ̀ hàn, ṣé wọ́n jẹ̀bi? Àbí ọlọ́mú fúnra rẹ̀ tí kò wọ́ kọ́mú ni kò ṣe dáadáa? Ṣebí bí wọ́n ṣe fipá gbé e láì wo ti pé ohun ẹlẹgẹ́ ni obìnrin, ṣéyẹn náà tọ̀nà? Ta ni ẹ̀ṣẹ̀ rẹ̀ burú jù lábẹ́ òfin nínú Wàsíù àti Comfort? Ojú wo ni àwọn amòfin fi wo ìṣẹ̀lẹ̀ yìí lápapọ̀? Ọ̀kan lára àwọn gbajúgbajà tó jẹ́ amòfin Festus Adédayọ̀ ṣàlàyé lórí ọ̀rọ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí amòfin Festus Adédayọ̀ ṣe ṣàlàyé, ó ní Wàsíù àti Comfort hu ìwà tó lòdì lábẹ́ òfin, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tí Wàsíù Ayinde ṣẹ̀ lágbára púpọ̀ ju ti obìnrin tí àwọn èèyàn sọ di Kwam 2 yìí lọ. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní bí èèyàn bá gbìyànjú láti dá bàálùú tó fẹ́ fò dúró, wọ́n lè fi ẹ̀sùn kàn án pé ó fẹ́ já ọkọ̀ òfurufú náà gbà ni, àti pé ó fẹ́ sé àwọn tó wà nínú ọkọ̀ náà mọ́bẹ̀ kí wọ́n má lè jáde. Ó ní abala 83 tí ìwé òfin iléeṣẹ́ ọkọ̀ òfurufú ilẹ̀ Nàìjíríà tá a mọ̀ sí NCAA Act 2022, ìwé òfin ọ̀hún ìkíní ẹ̀ ti ọdún 1979 ló fìdí ẹ̀ múlẹ̀ o. Ó ní wọ́n sì tún lè fẹ̀sùn kàn pé ó tẹ ẹ̀tọ́ awakọ̀ náà lójú mọ́lẹ̀ fún pé ó da nǹkan mímu sí i lójú. Bẹ́ẹ̀.
Fún ti obìnrin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mú yìí, ohun tí wọ́n lè sọ pé ó ṣe náà ni pé ó hùwà tí kò tọ́ sí àwọn òṣìṣẹ́bìnrin tó wà nínú bàálù náà. Nígbà tó ń dáhùn ìbéèrè náà nípa bí wọ́n ṣe sáré fi Comfort ránṣẹ́ sí gbàgà ọlọ́pàá ní Pàǹtí tí kò sì rí bẹ́ẹ̀ fún Wàsíù Ayinde. Nígbà tó ń dáhùn ìbéèrè nípa bí wọ́n ṣe sáré fi Comfort ránṣẹ́ sí gbàgà ọlọ́pàá ní Kirikiri tí kò sì rí bẹ́ẹ̀ fún Wàsíù Ayinde, Amòfin Adédayọ̀ sọ pé ìwà ìrẹ́jẹ gbáà ni. Ó ní ó fojú hàn kedere pé fífẹ́ ẹnìkan ju ìkejì lọ wà nínú ọwọ́ tí wọ́n fi mú ọ̀rọ̀ yìí. Ó ní kedere ló hàn pé olówó ṣohun gbogbo tán, ìyà ni ó jọmọ tálákà ló ń ṣẹlẹ̀. Kò yẹ kí Wàsíù Ayinde kúrò ní pápákọ̀ òfurufú yẹn pẹ̀lú òmìnira tá a bá wo bí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ṣe wúwo tó. Ó hàn gedegbe pé àìṣòdodo ni wọ́n fi gbé Comfort tí Wàsíù sì wà nílé rẹ̀ lómìnira. Lórí ìbéèrè pé àwọn aláṣẹ iléeṣẹ́ Ibom ló pe ọlọ́pàá tí wọ́n mú Comfort àti pé ValueJet kò pe ọlọ́pàá fún Wàsíù ló fi ráàyè lọ, Amòfin Adédayọ̀ sọ pé kódà bí àwọn ẹ̀ṣọ́ iléeṣẹ́ ValueJet kò bá mú Wàsíù bí Ibom Air ṣe mú Comfort ní tiwọn, ó yẹ kí àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ti pè é kí wọ́n sì fọ̀rọ̀ wá lẹ́nu wò fún ohun tó ṣe yìí. Ó ní lójú ìwòye tòun, ìyẹn Amòfin Adédayọ̀ sọ wípé bí wọ́n ṣe gbé obìnrin náà sọ̀kalẹ̀ pẹ̀lú ipá tí gbogbo ọmú rẹ̀ hàn dé kò dáa rárá. Ó ní ọ̀nà tí kò bá ti ọ̀làjú òde òní mu ni o. Ó ní tó bá jẹ́ pé ibi tí ìrírí àti òye wọn ti tó ni, ọ̀nà tí wọn yóò gbà gbé tí ọmú rẹ̀ kò ní hàn bẹ́ẹ̀ yẹn wà tí wọ́n nílò láti lò tí ò sì ní di iṣu atayanyan. Ó ní bí wọn yóò bá ka ẹ̀sùn sí Comfort lẹ́sẹ̀, wọ́n lè fi ti pé ó tàpá sí bí wọ́n ṣe fẹ́ mú un kàn. Ó lòdì láti tako òfin nígbà tí wọ́n bá fẹ́ mú ẹnìkan. Ìbéèrè kan ṣoṣo tó lè wáyé ni pé ṣé àwọn tó fẹ́ mú un náà lẹ́tọ̀ọ́ láti mú un lábẹ́ òfin pẹ̀lú àwọn tí a rí nínú fídíò tó káàkiri ayélujára náà. Nípa ti ọmú Comfort tí gbogbo ayé ń wò lórí ayélujára báyìí tó dohun àgbéléwò tí kálukú lọ́mọdé lágbà tí wọ́n fi ń ṣe gìtá yín tí wọ́n sì ń rẹ́rìn-ín àrín ṣubú lura wọn wípé ohun tá a pè ní ibi ìpamọ́ ọmọ obìnrin ló hàn dé ní gbangba òde yìí tó dàbí òroǹbó. Amòfin Adédayọ̀ sọ pé bí àwọn tó fi hàn kò bá lè dáhùn àwọn ìbéèrè tó yẹ, obìnrin náà lè pè wọ́n lẹ́jọ́ lórí ìhòòhò rẹ̀ tó hàn. Ó ní ó lè sọ pé ipá tí wọ́n fi gbé òun ló mú ọmú òun fò jáde bẹ́ẹ̀ tí iyì obìnrin ọ̀hún sì di nǹkan tí gbogbo ayé ń rí. Àmọ́ ṣá, ẹ jẹ́ ká wò ó. Àmọ́ ṣá, lórí wípé ṣá lè fi dandan tàbí ká kúkú sọ wípé àwọn tí wọ́n fi ọmú ẹ̀wọ̀n ń ta yìí wọ́n jẹ̀bi. Lójú ìwòye àwọn kan, èrò wọn ni pé onígbá ló pegbá ẹ̀ ní karambání kí wọ́n tóó fi bá a kólẹ̀. Ṣebí àìwọkọ́mú kí ọmọbìnrin náà tó jáde kúrò nílé ló sọ ọmú rẹ̀ di ohun tó di tajá-tẹran tí wọ́n fi ń ṣe àwàdà kẹ́ríkẹ́rí lórí ayélujára yìí. Amòfin Festus ṣàlàyé pé àìwọkọ́mú Comfort jáde kò lòdì lábẹ́ òfin o, torí wípé òfin kankan ò fìdí ẹ̀ múlẹ̀ pé dandan gbọ̀n kóbìnrin wọ kọ́mú. Ó ní ohun tí àwọn èèyàn kan lè sọ ni pé kò múra bó ṣe tọ́ kó tó jáde nílé tó fi di wípé ọmú rẹ̀ ń fò yọ lábẹ́ aṣọ. Ṣùgbọ́n àìwọkọ́mú obìnrin kò túmọ̀ sí lílu òfin kankan gẹ́gẹ́ bí ohun tí amòfin náà sọ. Àmọ́ ó, lórí ti ìhòòhò ọmọ obìnrin tó hàn dé yìí, ẹni tó jẹ́ amòfin àgbà tó tún jẹ́ mínísítà fún ìrìn-àjò ọkọ̀ òfurufú nílẹ̀ Nàìjíríà Festus Keyamo ti kọ̀rọ̀ ojú sí fídíò tó ń ṣàfihàn ọmú arábìnrin Comfort. Nínú àtẹ̀jáde kan tí Keyamo fi síta lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ yìí ló ti ní ó lòdì sófin gbáà bí iléeṣẹ́ Ibom ṣe ya fídíò náà tí wọ́n sì jù ú sórí afẹ́fẹ́. Yíyẹ àdéhùn tó wà fún ààbò èèyàn àti ìmúra ọmọlúàbí lèyí. Bó ti wù kí arìnrìn-àjò náà tàpá sófin tó, kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ láti ya fídíò rẹ̀ kó sì tún pín àwòrán tí kò bójúmu bẹ́ẹ̀ síta.
Èyí lohun tí Keyamo sọ. Ó ní òṣìṣẹ́ tó ṣe èyí yóò fojú winá òfin. Bákan náà, olùdíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour lọ́dún 2023, Peter Obi sọ pé òfin tó mú ẹrú kò mú ọmọ ló ń ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ yìí o. Obi ní kí ló dé tí wọ́n gbé Comfort jù sí àtìmọ́lé tí wọ́n sì sọ Wàsíù Ayinde di àṣemálù ẹran ọba. Ó ní kí ni Comfort ṣe? Ṣebí ọkọ̀ òfurufú Ibom Air ní dúkùú wáyé láàrin òun àti òṣìṣẹ́ inú bàálù náà, tí arábìnrin Comfort ṣàlàyé pé ní kété tí àwọn gbéra kúrò ní Uyo, òṣìṣẹ́ bàálù kan ké sí Comfort pé kò tẹ̀lé òfin àti ìlànà tó wà nínú bàálù, tó sì kọ̀ jálẹ̀ títí tí ọ̀gá àgbà tó ń léwájú bàálù fi kéde. Iléeṣẹ́ náà ní ọ̀rọ̀ yìí fa àríyànjiyàn láàrin arábìnrin Emmerson àti òṣìṣẹ́ bàálù, ṣùgbọ́n wọ́n padà pẹ̀tù sí ọ̀rọ̀ náà tí wọ́n sì gbéra kúrò ní Uyo. Ibom Air ní kété tí bàálù balẹ̀ sílùú Èkó, arábìnrin Emmerson Comfort dúró fún gbogbo èrò láti sọ̀kalẹ̀. Ó ní Emmerson ló lọ́ọ́ bá òṣìṣẹ́ bàálù tó sì fa irun rẹ̀, yọ jígí rẹ̀, fọ́ ọ mọ́lẹ̀, tó sì yọ bàtà láti fi lu òṣìṣẹ́ bàálù náà. Ó ní Ibom Air ṣàlàyé pé ó kó ọ̀pọ̀ ìfọ́tí fún òṣìṣẹ́ bàálù náà, kódà èèyàn tó gbìyànjú láti dá sí ọ̀rọ̀ náà tún jẹ ìgbájú. Emmerson ló ń gbé ohun tó wọ́n ní Comfort, ìyẹn arábìnrin tó jẹ́ èrò ọkọ̀ náà, tún lọ́ọ́ gbé ohun tó máa fi ń paná láti fi kọlu òṣìṣẹ́ bàálù náà. Ibom Air ní ọ̀gá àgbà bàálù náà ké pe àwọn ẹ̀ṣọ́ aláàbò tí òṣìṣẹ́ bàálù sì mú Emmerson balẹ̀ kó dúró kí òṣìṣẹ́ aláàbò dé. Gẹ́gẹ́ bí ó ṣe wà nínú fídíò orí ayélujára, arábìnrin Emmerson tún kọlu àwọn ẹ̀ṣọ́ aláàbò, ó tún fọ́ òṣìṣẹ́ aláàbò ní ìfọ́tí. Ibom Air ní kété tí wọ́n gbé Emmerson kúrò nínú bàálù ní àjọ FAAN fà á lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ fún ìwádìí. Ó ní arábìnrin Emmerson á ti fi òfin de arábìnrin yìí, kò ní láǹfààní láti gun bàálù wa mọ́. Ẹgbẹ́ agbẹjọ́rò obìnrin nílẹ̀ Áfíríkà àwọn náà ti dìde sí ọ̀rọ̀ yìí o fún ìdádúró àwọn òṣìṣẹ́ tó lọ́wọ́ síṣẹ̀lẹ̀ náà. Látàrí ìtara tó wà nínú ìṣẹ̀lẹ̀ yìí, ẹgbẹ́ àwọn agbẹjọ́rò obìnrin nílẹ̀ Áfíríkà, African Women Lawyers Association (AWLA), ẹ̀ka ti ìlú Èkó lórílẹ̀‐èdè Nàìjíríà ti bẹnu àtẹ́ lu ohun tó ṣẹlẹ̀ yìí. Nínú àtẹ̀jáde kan tí ẹgbẹ́ náà fi síta lọ́jọ́ 11 oṣù kẹjọ ọdún 2025 yìí, èyí tí olùdarí wọn Adéṣọlá Bello buwọ́ lù ni wọ́n ti ní ìwà tó lòdì gbáà ni àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ Ibom Air hù. Àtẹ̀jáde náà pè fún ìwádìí kíkún lórí ìṣẹ̀lẹ̀ yìí, wọ́n sì béèrè fún àwọn nǹkan wọ̀nyí láìpẹ́ rárá: ìwádìí kíkún tí kò ní ọwọ́ ará ìta nínú, bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Federal Airport Authority of Nigeria (FAAN), Nigeria Civil Aviation Authority àti National Human Rights Commission; ìdádúró àti ìbáwí fún àwọn òṣìṣẹ́ tí ajé ìṣẹ̀lẹ̀ náà ṣí mọ́ lórí títí di ìgbà tí àbọ̀ ìwádìí yóò fi jáde; ìdánilẹ́kọ̀ọ́ kíkún tí wọn yóò tún ṣe fún àwọn òṣìṣẹ́ ní pápákọ̀ òfurufú lórí ẹ̀tọ́ àwọn arìnrìn-àjò àti fífi ọ̀wọ̀ fún ẹ̀yà obìnrin tòun ọkùnrin. Fífún obìnrin tí wọ́n kọlù náà ní owó gbà-má-bínú tó yẹ kí wọ́n sì tọrọ àforíjì lọ́wọ́ rẹ̀ fún ìdààmú tí wọ́n kó bá a pẹ̀lú ìhòòhò rẹ̀ tó gbòde kan. Ẹgbẹ́ AWLA pé gbogbo alẹ́nulọ́rọ̀ láti dìde kí wọ́n tètè dá sí ọ̀rọ̀ yìí, wọ́n láwọn ò ní í káwọ́ gbéra lórí rẹ̀ rárá. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ igun ni ọ̀rọ̀ ọ̀hún ti bá jáde. Báwọn kan ṣe ń mú àwọn igun èyí tó kàn wọ́n síta làwọn ẹlòmíín náà mú igun náà síta o. Ohun tí arábìnrin kan sọ léyìí tó fi síta sójú òpó ìkànnì Facebook ni wípé òun àti ọmọbìnrin yìí jọ wọ ọkọ̀ papọ̀. Ó ní kété tí ọkọ̀ náà fẹ́ gbéra ní ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ ọkọ̀ bàálù yìí wá sọ fún àwọn wípé káwọn pa ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn, ṣùgbọ́n ọmọ náà dá a lóhùn ní pẹ̀lẹ́ wípé òun ò mọ bóun ṣe fẹ́ pa ẹ̀rọ ìbánisọ̀rọ̀ òun o, tí wọ́n sì béèrè irú ẹ̀yà fóònù tó ń lò. Ọmọ náà sọ wípé ìyẹn arábìnrin tí wọ́n já síhòòhò yìí kò bá dùn nínú òun tí èyíkéyìí àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ọkọ̀ òfurufú Ibom yìí bá lè ran òun lọ́wọ́ láti pa ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà. Ó ní kódà ó mú fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ tó jọ wà nínú ọkọ̀ láti ran òun lọ́wọ́, kì í ṣe wípé bóyá òun fẹ́ lòdì sófin, ṣùgbọ́n lẹ́yìn tí ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ ọkọ̀ òfurufú yìí ti bá ọmọ náà sọ̀rọ̀ táwọn méjèèjì ti ní ọ̀rọ̀ Papọ̀ ní pẹ̀lẹ́ tùbà ni ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ míì bá wá tó sì sọ ọ̀rọ̀ ṣàkàṣàkà àti ọ̀rọ̀ líle sí i. Èyí gan ló túbọ̀ rú ìbínú sókè, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ní arábìnrin Emmerson yìí kò fọhùn kankan o, bí kò ń ṣe wípé agídí àti ọ̀rọ̀ òdì tí òṣìṣẹ́ ọkọ̀ òfurufú náà ń sọ sí i ó pọ̀ lápọ̀jù kó tó di pé ó fèsì. Èsì ọ̀hún tó fọ̀ òun náà ló yọrí sí bí àwọn kan tí wọ́n jẹ́ èrò inú ọkọ̀ náà ṣe dá sọ́rọ̀ náà wípé ó sọ̀rọ̀ ṣàkàṣàkà léyìí tí ò sì dáa, tí ọmọ náà sì ń sọ wípé òun kọ́ lòun kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọ̀hún o, kó tó di pé ọ̀rọ̀ di iṣu àtayànyàn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ọ̀pọ̀ àwọn tí wọ́n jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn ni wọ́n ti ń kọminú àti omi òde lórí ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ gbé lórí ọ̀rọ̀ yìí, pàápàá àwọn aláṣẹ ní iléeṣẹ́ ìgbòkègbodò ọkọ̀ òfurufú, wípé wọ́n fi ọwọ́ ra ẹnìkan lórí tí wọ́n sì fìyà jẹ ẹlòmíì tí wọ́n rí gẹ́gẹ́ bí ohun tí ò tọ́ àti ìfìyàjẹni lọ́nà àìtọ́. Kí lójú ìwòye yín? Ẹ̀yin náà láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Ibo.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.